Hallelujah. Ẹ káàbọ̀ sórí ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì lẹ́ẹ̀kan sí i. Àwa tá a bá ti ń fi ọkàn bá ẹ̀kọ́ Bíbélì tí à ń kọ́ yìí, tá a bá ti ń fi ọkàn bá lọ, ohun kankan tí a ó ṣàkíyèsí òun náà ni wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà mo máa ń pe àkíyèsí wa sí bí a ṣe lè mọ ìyàtọ̀ láàrin ojúlówó ìyanu àti àwọn ayédèrú. Ó kúkú ní ìdí ẹ̀ tí mo fi máa ń ṣe bẹ́ẹ̀. Ìdí ẹ̀ tí mo fi máa ń ṣe bẹ́ẹ̀ òun náà ni wípé lóde òní, pàápàá jùlọ láàrin ìjọ Ọlọ́run àti àwọn ìpéjọpọ̀ tí wọ́n ń pera wọn ní ìjọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé, pàápàá jùlọ ní orílẹ̀-èdè tiwa Nàìjíríà, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ ayédèrú ló pọ̀ jáǹtìrẹrẹ. Nǹkan tó sì ṣẹlẹ̀ náà ni wípé nítorí pé ìṣòro àti ìdojúkọ tí ọ̀pọ̀lọpọ̀ wa ní, nǹkan tó fà á tí a fi ń lé àwọn wòlíì ayédèrú àti àwọn wòlíì èké tí a fi máa ń lé wọn káàkiri tàbí tí a fi máa ń di ìjẹ lọ́wọ́ àwọn wòlíì ayédèrú. Ṣùgbọ́n tá a bá mọ ọ̀rọ̀ Ọlọ́run bó ṣe tọ́ àti bó ṣe yẹ, tí ìgbàgbọ́ wa tó bá fẹsẹ̀ rinlẹ̀ dáadáa nínú ẹ̀kọ́ Bíbélì tó yè kooro, nǹkan tí yóò ṣẹlẹ̀ náà ni wípé a ó rí i pé yóò nira fún àwọn wòlíì ayédèrú yẹn àti àwọn wòlíì èké yẹn láti lè fi wá ṣe ìjẹ fún ara wọn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé bá bá tiẹ̀ ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìyanu Ọlọ́run, tá à ń sọ̀rọ̀ nípa rírì agbára Ọlọ́run, nǹkan tá a máa ṣe náà ni wípé a máa tọ́ka wa sí ohun tí Bíbélì sọ nípa agbára Ọlọ́run àti bí agbára Ọlọ́run ṣe ń ṣiṣẹ́. Ní òní, ohun kan tí mo fẹ́ kí a wò òní wípé kí tiẹ̀ nípa bá ń bá rí agbára Ọlọ́run, kí wọ́n sí àkọ́kọ́ tí màá kọ́kọ́ bá wa sọ ilé ìlélẹ̀ àwọn tá bá ti ń fi ọkàn bá ẹ̀kọ́ yìí lọ. Ṣùgbọ́n ó ṣe pàtàkì kí n tún tún sọ, nítorí pé tá a bá tún sọ yóò fi ráàyè yé wa dáadáa náà ni. Òun náà ni wípé kí ni a tún fẹ́ wo àwọn abala Bíbélì míì tó tọ́ka wa sí bí a ṣe ń mọ ìyàtọ̀ láàrin ojúlówó ìfarahàn agbára Ọlọ́run àti ayédèrú. Ẹ jẹ́ mọ̀ pé tí a bá rí ojúlówó ìfarahàn agbára Ọlọ́run, ohun tí yóò ṣẹlẹ̀ náà ni wípé pabambarì ẹ̀ àti àtúbọ̀tán rẹ̀, òun náà ni wípé ìgbàgbọ́ wa ráàyè fẹsẹ̀ múlẹ̀ dáadáa sí nínú agbára Ọlọ́run ni. Kì í ṣe wípé ìgbàgbọ́ wa á wá fẹsẹ̀ múlẹ̀ nínú wípé ẹni báyìí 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 o, tí ẹ̀ yàtọ̀ o, tẹ́ bá lọ sínú ìjọ ẹ o, Ọlọ́run ṣe báyìí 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 nínú ìjọ ẹ o, òun nìkan Ọlọ́run lò fún báyìí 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 o, tàbí bóyá a gbọ́dọ̀ máa ṣe nǹkan báyìí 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 fún ẹni yẹn. Tó bá ti ń dà bẹ́ẹ̀, a rí wípé báárà ti ń bá olè bọ̀ nìyẹn. Nítorí náà ló fi yẹ ká ló fi ṣe pàtàkì kí a tọ́ka wá sí ohun tí Bíbélì sọ nípa ìfarahàn agbára Ọlọ́run àti ìfarahàn agbára ìwòsàn. Lẹ́ni tá a bá lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹta, ẹ jẹ́ ká lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹta. Tá a bá débẹ̀, nǹkan tí mo fẹ́ tọ́ka wá sí láti ibẹ̀ òun náà ní pé torí pé ààyè ò gbà wá láti ka gbogbo àwọn ẹsẹ̀ tó wà níbẹ̀, nítorí náà màá sọ fún wa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tó ti bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ láti ẹsẹ̀ kìíní. Nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni wípé ọkùnrin kan wà tó jẹ́ wípé amúláradá, tó yẹ pé ó máa ń jókòó ní ẹ̀gbẹ́ ìbáwọlé tẹ́ḿpìlì, tó sì jẹ́ wípé nípa agbára Ọlọ́run, nípa ìgbàgbọ́ lórúkọ Kristi, gẹ́gẹ́ bí àwọn àpọ́sítélì ṣe sọ fún wa nínú Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹta ẹsẹ̀ 16, tí wọ́n sọ wípé ìgbàgbọ́ lórúkọ Kristi ló fún ẹni yẹn ní dídá ara tí àwọn ènìyàn ń rí. Nítorí náà ìyẹn ti ṣẹlẹ̀ nígbà yẹn tó jẹ́ wípé nípa agbára Ọlọ́run àti fún ẹni yẹn ní dídá ara. Kí wàá ní nǹkan tó jẹyọ níbẹ̀? Nǹkan tó jẹyọ níbẹ̀ òun náà ló máa ń jẹyọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá rí ìfarahàn agbára Ọlọ́run tó bá jẹ́ ojúlówó lóòótọ́. Àwọn nǹkan tí mo fẹ́ kà nísinsìnyí tó jẹ́ wípé ó máa ń jẹyọ, nǹkan tó máa ń yọrí sí nǹkan yẹn ló ṣe pàtàkì. Nípa nǹkan tó ń yọrí sí yẹn ńlá fi lè wò wípé ṣé ojúlówó ìfarahàn agbára Ọlọ́run eléyìí àbí kì í ṣe ojúlówó ìfarahàn agbára Ọlọ́run, sí ayédèrú ni àbí àwọn alálùpàídà lásán? A lè dáhùn ìbéèrè yẹn tá a bá wò pé kí ni àbáyọrí ìfarahàn agbára Ọlọ́run. Ẹ jẹ́ ká wọnú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹta, kákà láti ẹsẹ̀ 11. Ó ní bí arọ tí amúláradá sì ti di Pétérù àti Jòhánù mú, gbogbo ènìyàn jùmọ̀ súré jọ tọ̀ wọ́n lọ ní ìloro tí à ń pè ní ìloro Sólómọ́nì. Ẹnu yà wọ́n gidigidi. Nígbà tí Pétérù sì rí, ó dáhùn, ó wí fún àwọn ènìyàn pé, ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, èéṣe tí a fi ń ṣe yín sí èyí? Tàbí èéṣe tí ẹ fi ń tẹjú wa bí ẹni pé agbára tàbí ìwà mímọ́ wa ni àwa fi ṣe tí ọkùnrin yìí fi rìn? A rí wípé nǹkan tí Pétérù ń sọ yín báyìí ò ní wípé Ó rí wípé ó ya àwọn ènìyàn lẹ́nu gidigidi pẹ̀lú ìfarahàn agbára Ọlọ́run àti iṣẹ́ ìwòsàn tí ó ṣẹlẹ̀. Nǹkan tó sì máa ń ṣẹlẹ̀ náà nìyá rí pé ìjọkíjọ tí ìfarahàn agbára Ọlọ́run tó bá ti wọ́pọ̀, èrò pọ̀ ńbẹ̀ gan. Ìdí ẹ̀ ni wípé nítorí pé àwọn èèyàn fẹ́ ojútùú sí ìṣòro wọn, bó ṣe bí ayé ìṣe rí nìyẹn. Nítorí náà kò yẹ kó yà wá lẹ́nu nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà pé nígbà tí Ọlọ́run lo Pétérù àti Jòhánù láti ṣiṣẹ́ ìwòsàn yìí, nǹkan tó ṣẹlẹ̀ náà ni pé ní kíákíá wọ́n ti di ìlú mọ̀ká, gbogbo ènìyàn ló ti bẹ̀rẹ̀ sí í wò wọ́n pé bí ìyá pé bóyá èèyàn ńlá làwọn eléyìí o, ìfàmì òròyìn àwọn eléyìí ó tún léke nǹka o, ó tún lágbára o. Ẹ wá wo nǹkan tí Pétérù sọ, nǹkan tí Pétérù sọ ń bẹ̀. Pétérù ò lo àǹfààní yẹn láti lè sọ pé ǹjẹ́ rí báyìí, mo ti ń sọ fún yín wípé agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́ nínú ayé mi, bí Ọlọ́run ṣe pè mí, ó yàtọ̀ sí ti gbogbo èèyàn. Kò bẹ̀rẹ̀ sí làkàkà, kó bẹ̀rẹ̀ sí gbéraga, kó bẹ̀rẹ̀ sí bú níwájú wọn, kó bẹ̀rẹ̀ sí fọwọ́sọ̀yà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò ṣe bẹ́ẹ̀ níwájú wọn rárá. Kí ni nǹkan tí Pétérù sọ? Pétérù lo àǹfààní ẹ̀ láti sọ nǹkan tó ṣe pàtàkì. Ẹ jẹ́ ká wo nǹkan tí Pétérù sọ. Tá bá wo àti kàdé ẹsẹ̀ 12 nísìnyí, ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ 13 báyìí. Ẹ jẹ́ ká wo nǹkan tó. Ọlọ́run Ábúráhámù àti Ísáàkì àti Jákọ́bù, Ọlọ́run àwọn bàbá wa, ó ní ó ti yin Jésù ọmọ rẹ̀ lógo, ẹni tí ẹ̀yin fi lé wọn lọ́wọ́, tí ẹ̀yin ṣẹ́ níwájú Pílátù nígbà tí ó pinnu rẹ̀ láti dá a sílẹ̀. Ìjà báyẹn kíákíá ni Pétérù bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa Kristi. Ìyẹn ni wípé ohun tí a fi lè mọ ohun ojúlówó iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, òun ni wípé ìdí ẹ̀ tọ́lọ́run fi ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yóò bẹ̀rẹ̀ sí jẹyọ níbẹ̀. Kí ni ìdí ẹ̀? Òun náà ni kí àwọn èèyàn lè mọ Kristi, kí wọ́n lè ronúpìwàdà sí ìgbàgbọ́. Nǹkan tó ìdí ẹ̀ nìyẹn tí agbára Ọlọ́run fi ń farahàn. Á rí i pé kíákíá ni Pétérù ní báyìí ló bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa Kristi, ló bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ àwọn nǹkan tí ó fún wọn ní ìrònúpìwàdà. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 17 náà. Tá bá kẹsẹ̀ 17, ẹ jẹ́ ká wo nǹkan tí Pétérù sọ ní ẹsẹ̀ 17. Ó sọ, ó ní pé ǹjẹ́ nísinsìnyí ará, mo mọ̀ pé nípa àìmọ̀ ni ẹ̀yin fi ṣe gẹ́gẹ́ bí àwọn olórí yín pẹ̀lú ti ṣe. Ó ní pé ṣùgbọ́n ohun tí Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ láti ẹnu gbogbo àwọn wòlíì wá pé Kristi yóò jìyà, òun ni ó mú ṣẹ bẹ́ẹ̀. Ṣáàrí báyẹn, ó ń bẹ̀rẹ̀ sí sọ nípa ìjìyà Kristi àti àjíǹde Kristi, tá à ń pè ní ìyìn rere nìyẹn. Nítorí náà nǹkan tí mò ń sọ fún wa ni pé tá a bá fẹ́ mọ̀ bóyá iṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì bóyá ó jẹ́ ojúlówó tàbí ó jẹ́ àlùpàídà, ẹni tó bá wù kó jẹ́, ìyẹn ò ṣe nǹkan kan sí mi, ìyẹn ò jámọ́ nǹkan kan sí mi. Nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ní Bíbélì òun ló ṣe pàtàkì jù. Nítorí náà nǹkan tó yẹ ká bi ara wa léèrè ni pé kí ni àbáyọrí rẹ̀, kí ló yọrí sí? Ǹjẹ́ ó yọrí sí ìrònúpìwàdà? Ǹjẹ́ ó yọrí sí pé kí àwọn èèyàn di àtúnbí? Ǹjẹ́ ó yọrí sí ìwàásù